Lọkọ̀ ọdẹ.
Òun nìkan.
Kò sóúnjẹ nílé mọ́ ni wọ́n ṣe lọ. Kódà olórí ò fẹ́ kí wọ́n lọ. Àmọ́ ẹ̀yin náà mọ̀.
Mo mọ̀ dáadáa. Alágídí ọkàn ní Dérí Ìfẹ́. Ọ̀nà bó ló gbà?
Àwọn náà nù, wọ́n ti dé.
Kí ló ń ṣe ní? Kí ló ń ṣe ní? Ìwọ ọ̀dàlẹ̀ burúkú yìí.
Kí ló ń sọ?
Ó wà lára àwọn tó fipá gbàjọba. Kódà òun gan-an ló gbàbọ̀dẹ̀ fún bàbá yín.
Sọ fún mi pé kì í sóòótọ́.
Tó ló ń sọ ọmọ ọba, mo dalẹ̀ kábíyèsí.
Kí ni ìdí rẹ̀?
Ìfẹ́ ni, ìfẹ́ ló rúbùn lójú. Adétòrò fún mi láǹfààní láti gbòmìnira. Mo sì rò pé tí n bá gbòmìnira, ń lè wà pẹ̀lú olólùfẹ́ mi. Ṣùgbọ́n kò ní ṣeéṣe, kò ní ṣeéṣe tí bá ti ń sin kábíyèsí gẹ́gẹ́ bí akọ́dà. Àmọ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò jẹ́. Ẹni mo ti torí rẹ̀ sí wàhálà, tí mo ti torí rẹ̀ jìyà láàárín gbogbo rògbòdìyàn à ń gbàjọba yìí náà ló kù sí.
Ta ni onítọ̀hún?
Ọmọ Wándé mi. Mo kábàámọ̀ gbogbo ohun mo ṣe. Kódà ìka àbámọ̀ kúrò lẹ́nu mi. Ojoojúmọ́ ni mò ń bẹ kó mú mi lẹ́ẹ̀mí lọ, kò jẹ́ ni.
Ọ̀dà àbáwọn. Inú mi ó sì dùn láti ṣe ọ lóore náà.
Dúró!
Kí nìdí tó fi dá dúró? Dérí Ìfẹ́. Kí nìdí tó fi dá dúró? Ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n yan obìnrin sípò ojúṣe rẹ̀ sọ́ba.
Sáà ti ṣerú nǹkan báwọn ni. Ṣé àti yọra wa lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ìṣe wa sáwọn èèyàn wa? Kí wá ní ìyàtọ̀ láàárín àwa àti òun? Ṣé nítorí pé a jọmọ ọba? A sì róhùn mú torí pé ó jẹrú.
Dérí Ìfẹ́. Ohun yòówù tá a bá a sí, a ò tí ì tìdílé wa dúdú kù.
Ó dá ọ lójú. Ogun ìbẹ́lẹ̀ ìbá ṣẹlẹ̀ nígbà tó yàn láti gbà mílẹ̀ lọ́wọ́ àwọn tó ń mú mi lọ sọ́dọ̀ Adétòrò.
Àmọ́ kò ṣẹlẹ̀.
Báwo ni ìwọ ti mọ̀ wípé kò ṣẹlẹ̀? Adétòrò lè mọ̀ kó àwọn ọmọ ogun bọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìwọ ló mọ̀. Tó o bá fẹ́ dá ẹ̀mí ẹni tó da bàbá rẹ̀ sí, kò séwu. Ṣùgbọ́n wọ́n ti mọ ibi tó forí pamọ́ sí. Ṣerú rẹ̀ ló yẹ kó mọ̀.
Ohunkóhun tẹ́ ẹ bá pinnu láti ṣe sí mi, mo gbà á. Mo gbà pé ìjìyà tó tọ́ sí mi nù.
Ó yẹ kó o kú ni. Ẹ dúró! Àmọ́ n ó dá ẹ̀mí rẹ sí.
Ọmọ ọba, bó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ n máa sìn yín. Ẹ jẹ́ n máa sìn yín.
Irọ́, kò lè ṣeé ṣe.
Ṣèbí ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń kì mí lílọ̀ wípé o ti mọ ibi tí mò ń forí pamọ́ sí. Tí kò wá da kó wà níbi tá a ti lè mójútó.
Ah! Ẹ ti fún ayé mi ní ìtumọ̀ tuntun. Mo mọ̀ pé mo da kábíyèsí. Mo mọ̀ pé mo dalẹ̀ kábíyèsí. Ṣùgbọ́n òní gangan ló ṣẹ̀ṣẹ̀ yé mi ìdí tí àwọn alálẹ̀ ìlú yìí tó sì fi dẹ́mi mi sí. Àrẹ̀mọ, ẹ dákun. Ẹ jẹ́ máa dáàbò bo ọmọ ọba. Ẹ jọ̀wọ́, ẹ dákun. Kódà ìnírò lẹ́ẹ̀mejì, ìnírò lẹ́ẹ̀mejì kí n tó fẹ̀mí mi lélẹ̀ fún wọn. Ẹ dákun àrẹ̀mọ. Ẹ dákun. Àrẹ̀mọ, ẹ dákun. Àrẹ̀mọ, ẹ jọ̀ọ́. Ẹ dákun. Ẹ dákun. Ẹ ṣàánú mi.
Ẹ̀fọ́ sí.
Dúró bẹ́ẹ̀ ń. Ọ̀kan láwọn níbo lọ́dà.
Ilé tuntun mò ń ṣeré jáde lọ.
Ṣeré lọ́bọ̀ ṣé kò mọ̀ sí ọ? Tó fẹ́ sọ pé ọmọ rògbòrògbòdì tí ṣẹlẹ̀ lù.
Kí ni?
Òpònú bíi tiẹ̀ náà ni ó máa béèrè ìbéèrè òpònú tó ń béèrè hàn.
Ó ń pè mí lópònú àbí?
Sọ́pọ̀nù wa kọ́ ni ọ́ ni. Òpònú ni ọ́, gbogbo èèyàn ló sì mọ̀.
Ó ń gbè lẹ́yìn èyí wù mí àbí? Ẹ̀ ń jowú mi nítorí èmi nìkan lọmọkùnrin nínú ilé ni.
Àárín ìjà ló yẹ kó tí mo lọ sọ gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ yìí. Ṣé pé bó bá pa àwọn ọkùnrin, ìwọ náà ó yọjú. Ọkùnrin lè wá. Ọ̀kọ́dà lónìí ní pa. Wá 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 bíbà wá bíbà wá bíbà ó yá ó yá ó yá wọ́n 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 wọ́n.
Wá Kí ló dé? Kí ni irú gbogbo ariwo inú àgbàlá mi?
Bàbá bá sọnù, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ọmọdé mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ẹ má bínú baálé mi, ẹ jèbù rẹ.
Ẹ kóra yín kúrò mi báyìí.
Kó rẹ wọlé.
Ó àsìpà okùn jáde.
Ìwọ náà kó rẹ wọlé.
Ẹ gbọ́n náà ni.
Ọ̀wù Báṣọ̀run.
Ẹ kú ìjókòó bàbá.
Ó jẹ ọmọ mi. Báṣọ̀run. Ohun ìdùnnú ló jẹ́ wípé a sì rí ìdílé kan lóde Ọ̀yọ́ tiwa lónìí tí wọ́n sì láròjinlẹ̀. Mo wo sàkún lẹ́nujọ́ mẹ́ta yóò Báṣọ̀run. Ohun gbogbo mọ̀ lọ déédéé mọ́. Pàápàá jùlọ látìgbà tí Adétòrò tó ti ń pera rẹ̀ lọ́ba. Ọ̀yọ́ ilé ti wá di àwòrán ara rẹ̀. Báṣọ̀run. Mo ṣe bí ó ní Ọ̀yọ́ Mèsì ló yẹ kó jẹ́ etí àti ojú aráàlú.
Àwọn náà ni wọ́n ní, ṣùgbọ́n àwọn alálẹ̀ ilẹ̀ kan lọ yan Aláàfin àti pé àwọn ìlú ò faramọ́.
Bẹ́ẹ̀ni, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ò lè lajúlẹ̀ ká kọ́wọ́ rọ̀ ká wá jẹ́ kí Dìgbòlùgì yóò fi tìpátìkúùkù lé yọra rẹ̀ lé a lórí.
Àṣìpà àti báfá ní gbólóhùn.
Làbárè o.
Àwọn rúmọlẹ̀ dẹ̀ sì ti sọ pé àwọn ò dá sọ̀rọ̀ wa lásìkò bá tó.
Lásìkò bá tó ẹ̀wẹ̀. Ṣé ńgbà tó bá pa gbogbo ìlú run? Àbí ńgbà tí wọ́n bá kó gbogbo alẹ́ rú? A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí o.
A ó wá nǹkan ṣe sí. A ó wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n rántí, ẹ̀kọ́ ń gbóná ń fẹ́ sùúrù.
Bẹ́ẹ̀ni.
A ó wá nǹkan ṣe sí.
Bẹ́ẹ̀ni, orí mi ò sọ.
Ọ̀rọ̀ ìlú ìdán.
Tó ò ní mú tiẹ̀. Ẹ̀rẹ́ sì mọ̀ bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ò sì jẹ́ kò tó kan nù.
Wọ́n ní láti jẹun.
Ẹ ní láti jẹun.
Ọmọ inú rẹ̀ má bàa jáun.
Gbogbo ohun tá a rí kó jọ ni. Kò sí tóhun tá ò fi kó irú àwọn ọmọ ogun tá a nílò jọ.
Ṣéèdì táwọn aráàlú fi ń pè mí lọ́dàlẹ̀? N ò sì ṣàṣeyọrí lórí rẹ̀.
A ní ọ̀pọ̀lọpọ̀ ẹnu láti bọ́ láàfin. Àwọn tí ń bẹ nínú túbú sì ń bẹ ń bẹ. Wọn ò dá lábàá wípé ká fi wọ́n ṣe pàṣípààrọ̀. Bóyá kí n sì ránṣẹ́ sáwọn ọ̀rẹ́ mi tí ń bẹ lu òdì kejì. Tó lè fún wa lóhùn ìjà àti irú àwọn ọmọ ogun tá a nílò.
Kí ló wá ń dúró dè? Lọ́ọ̀rẹ́ wá wọn wà.
Ó dolúwa mi.
Ẹ dákun, mo fẹ́ ṣègbọ̀nsẹ̀. Sóòrùn tó ń bẹ níbi ò mọ ọyọ yín lẹ́nu ni. Tá a bá sì lọ tura nù gbèsè bí yóò sì dínkù díẹ̀.
Ẹ dákun, èmi náà fẹ́ tura.
Tó ń ṣeun.
Ṣègìrì kò ṣe ohun tó ọ̀ ṣe. Tẹ̀bá òpá jẹ́ kò ní ìrọ̀lẹ́ pa.
Ẹ̀ sọ wàá dúró mọ wò wá ni.
Ẹ kí ló ń gbó wọ ẹgbẹ́ rẹ tó yẹ kí inú rẹ ọmọ dùn pa ń wò.
Kílẹ̀ aláìní kan ṣe ara ẹ̀ tí ń dàparí òsì. Tó bá ká ọ lára, àwọn ṣe ohun tó fẹ́ ṣe.
Ẹ̀yin àtẹlẹ́ yóò mà sínú ṣàwáwù. Sẹ́ni tí wọ́n ti fipá bá lòpọ̀ lójú gbogbo ènìyàn. Àǹfààní kí ni tún bẹ lára rẹ̀?
Kí ni dé, kí ni ṣẹlẹ̀?
Olúwa mi, àwọn ará túbú ló ń bára wọn jà.
Ìyíwọ̀n tí ẹ̀ kàn mí. Kí n sì fẹ́ mọ̀ nǹkan tó fàjà. Sáà rí dájú wípé ẹ mójútó wọn dáadáa. Nǹkan kan ò sì gbọdọ̀ sí wọn. Nítorí wọ́n di èrè fún kábíyèsí. Àgàgà eléyìí, ẹ̀jẹ̀ ọba ń bẹ lára rẹ̀. Yóò mú ẹ̀bùn kàbìtìkàbìtì wá fólúwa mi.
Báṣọ̀run.
Àṣìpà.
Mo rí ọ ná. Àsìkò àlejò mi náà.
Baálé mi, ẹ kúlé o. Bàbá sípà, mo kí yín o.
Aya mi.
Ẹ káàsán bàbá, ẹ káàsán, ẹ ṣàánú mi, ayé mi ti bàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú
Ìyá ọmọ rẹ ní kejì ẹwọ́n lọ gbọ́ bí ewé tó ní jẹ́gbọ́n tá a sọ yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, láàárọ̀ yìí. Òjòjò ń ṣògùn mi, ara mi ò le dáadáa. Wọ́n ní kíyàwó mi àti àwọn ọmọ mi ọkùnrin àtobìnrin kan máa lọ sóko. Nígbà tí èdè alẹ̀ ta, ọmọ mi ọkùnrin yìí ń bá ń gbóúnjẹ wá. Ìyá ọmọ rẹ ní kejì sọ̀rọ̀ sí bó ṣe ṣàlàyé fún mi sọ̀rọ̀.
Ọ̀nà mo fẹ́ wí, ọ̀nà mo fẹ́ wí. Nígbà táwọn ọ̀nà ọkọ̀ láàárọ̀ ni mo bá rí àwọn aráàlú tí wọ́n sáré títí láyé lọ, ni mo bá bi wọ́n pé èmi ní ìfọ̀ ìkọlù kan gbà, ni wọ́n bá wí fún mi pé àwọn èso adé tó rò ló ń lé àwọn. Mo dẹ̀ wí fún àwọn ọmọ mi kó jẹ́ ká mú wọn bàtà bá máa mú pápápá ká sì máa relé. Ìṣe ni mo pọ́n bọ́ lẹ́yìn mi o. Àbígbà tí mo délé tí ìpadà rí mo rẹ́ni kejì, ayé mi ti bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ẹ sì ti lọ wò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀.
N táwa náà rò ní. Gbogbo bí tí máa ń jẹ́ sí pátápátá ni a ti wá àárí. Àmọ́ ohun tá à ń gbọ́ ni wípé ẹ̀ṣọ́ Adétòrò, àwọn ẹ̀ṣọ́ Adétòrò ń gbé.
Ẹ dákun o, bá sọ̀rọ̀. A sì pa, ẹ dákun, ẹ ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọmọ. Mo rẹ́ni kejì, ẹ dákun, ẹ jọ̀ọ́.
A ti gbọ́ yín, orí ẹ̀yìn mọ́ relé, àwọn kàn sí ilé.
Ọmọ sọ méjì o.
Ká mọ̀ relé.
Ẹ mọ́ relé.
Ọba sọ̀rọ̀, mo rẹ́ni kejì mi ni, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ.
Àní ọmọ relé.
Ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun o. Ẹ dákun o.
Báṣọ̀run.
Mo rẹ́ni kejì.
Pẹ̀lú gbogbo ìwà àfojúdi Tádétòrò hù nínú ìlú yìí. Ọ̀sìn lẹ́kọ̀ọ́ gbóná wa ń fẹ́ sùúrù. Kọ́dà ń fẹ́ sùúrù. Mọ́rí ọ̀nà.
Kí ló ń ṣe ọ́? Mọ̀dádé, kí ló ń ṣe ọ́? Kí ló dé? Sọ fún mi. Sọ fún mi, kí ló dé? Ah, kí ló ń ṣe? Ẹ̀yin ẹ̀ṣọ́! Ah, kí ló dé? Sọ fún mi.
Kí ló wá ń ṣe ọ́?
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ dákun. Kí ló ń ṣe ẹ́? Sọ fún mi. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ dákun.
Dìmúlẹ̀ gbẹ̀ǹbẹ̀ yẹn.
Mọ̀dádé mà ti fẹ́ dákẹ́, ó ti fẹ́ gbẹ́mìí mi. Kí ló dé? Kí ló dé? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Sọ fún mi, kí ló dé?
Olúwa mi.
Kí ló dé, kí lo fẹ́?
A ti gbé arábìnrin Mọ́dádé lọ sọ́dọ̀ Àgbọ̀nmọ́lá.
Àgbọ̀nmọ́lá. Kí ló dé, kí ni ṣe?
Ìmọ̀.
Olúwa mi. Agbọ́mọlà sọ wípé ó gbìyànjú àti gbẹ̀mí ara rẹ̀.
Kì í kúkú ṣe wípé ó wúlò fún mi tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ti fipá bá a lò níwájú gbogbo aráàlú, kí wá láǹfààní tí ń bẹ lára rẹ̀?
Ìbá ní ká má ta dànù báwọn.
Wo, tọ́ ọ bá ní tọ́ ọ fẹ́ sọ ní kọ́ ọ bá mi sọ. Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó fẹ́ máa lò yẹn kò lè ṣiṣẹ́.
Ó ti fẹ́ra kù.
Fẹ́ra kù. Nígbà náà nǹkan.
Ṣèbí Adébámbé ló lọ́mọ.
Ohun tí ń sọ gan-an nù. N lérò wípé Adébáńgbé ló lóyún inú rẹ̀. Ṣé ẹ rántí wípé àwọn méjèèjì ti ń gbìyànjú àti róyún ní tipẹ́? Bọ́bá wá sí wípé ọkọ rẹ̀ tó ṣaláìsí ló lóyún inú rẹ̀ ni. Ṣé ẹ lérò wípé yóò gbìyànjú àti ṣe ohun tó ṣe wọn?
Sí ohun tí mo rò wípé ò ń sọ gan ló ń sọ.
Ọmọ Ṣàléwá, ìfẹ́ mi, ọkàn mi, dáríjì mi. Ṣó o sì mọ̀ pé gbogbo ìgbà tó bá ti ń bínú sí mi lọ́kàn mi máa ń gbọgbẹ́. Ó yá rẹ́rìn-ín. Ọ̀dà bẹ́ẹ̀, wo, wọ́n wàá rí bàbá rẹ̀.
Sọ́dọ̀ lójú.
Ah ah, dáadáa. Ṣé wọ́n mọ̀ purọ́ fún ọ ni? Sáà mọ̀ sọ fẹ́nikẹ́ni pọ̀ ti fẹ́ra kù. Ọmọ ìjìyà tó wà nínú pé kéèyàn fẹ́ra kù láì tí ì ṣègbéyàwó. Wò ó, gbà, ọ̀yà, mẹ́mu.
Ẹ̀wọ̀n.
Wò ó, ẹmu tó dára jù nínú gbogbo ẹmu mi, òun ni mo gbé wá fún ọ.
Àmọ́ kí ló wàá sọ fún kábíyèsí nípa ìpalẹ̀mọ́ ìgbéyàwó ìwà àtàdírí ìfẹ́?
Wọ́n sì yọnu pé yún un, wọ́n yanjú gbogbo rẹ̀. Ìwọ ọmọ ẹmu.
Ó dá ọ lójú.
Ah ah, kí ló dé?
Ẹ̀wọ̀n ìrí bákan.
Ah, wo, nítorí akèrègbè òun ni, ìwọ mú tán wò kó wá sọ bó ṣe rí lẹ́nu fún mi. Ó dùn dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? Wo, wọ́n wàá yọjú sí bàbá rẹ̀ tó bá dọjọ́ rọ̀.
Ìrọ̀lẹ́ yìí, ó yọ sí bàbá mi.
Ìrọ̀lẹ́ yìí. Ọ̀, wo, sáà mọ́ sọ fẹ́nikẹ́ni pẹ̀lú gbogbo ohun tá a ti sọ títí tí ń fi dé.
Ó ti ń lọ.
Mọ́ lọ.
Ó rí ọ.
Ṣé ìṣe pé ayé bàbá Òtáyọ̀ fẹ́ bàjẹ́? Tí ìbá ṣe bẹ́ẹ̀, kí ló dé tí ó mọ bà àwọn ẹmu? A gbọ́dọ̀ fún lẹ́mu mọ́ títí tí ó fi san gbogbo gbèsè rẹ̀ tán.
Mo fara mi.
Ìyá gbọmọ lọ, ẹ dákun ẹ̀rín lé.
Eré náà ni mò ń sà, n ò sọ̀sẹ̀.
Ẹ sáwọn fojú kan ìpani.
Ìyá ọmọ Ṣaléwá, gbogbo rẹ̀ ló yé mi, kò sí èyí tó sẹ̀yìn mi. Mo mọ̀ wípé ó pẹ́ díẹ̀ kẹ́ ẹ tó bí, àmọ́ kò sí nǹkan kan tí ó ṣe.
Àṣẹ,
Elédùà ò ní jẹ́ kí nǹkan kan ṣe.
àṣẹ,
Àwọn onílẹ̀ wa yìí wọ́n ó gbà fún mi, torí àwọn ló gbéṣẹ́ lé mi lórí.
àṣẹ, àṣẹ.
Wọ́n ní kí n máa ṣe lọ, àwọn wà lẹ́yìn mi. Kò sí nǹkan kan tí ó ṣe ọmọ Ṣaléwá.
Ọmọ Ṣàléwá mi, ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá, ọmọ
Bàbá Mọ́sálẹ́wà! Bàbá Mọ́sálẹ́wà! Yéè! Ọmọ Ṣaléwà! Yéè!
ọmọ
Ẹ gbà mí! Ẹ gbà mí!
ọmọ
Yéè! Iná máa jó mi! Ẹ bá ń jì! Ẹ bá ń jì! Bàbá Ṣaléwà! Bàbá Ṣaléwà! Yéè! Ọmọ Ṣaléwà!
ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá,
Iná máa jó mi! Yéè! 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 Yéè!
ọmọ Ṣàléwá,
Yéè! Yéè! Ayé mi o!
ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá,
Ayé mi o! Yéè! Ah! Yéè! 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 Iná máa jó mi! Iná máa jó mi! Yéè! Ọmọ Ṣaléwà mi!
ọmọ Ṣàléwá,
Ọmọ Ṣaléwà mi!
ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá. Mo mọ̀ wípé ikú ẹ̀ yìí kì í sojú lásán. Àwọn agbárùmọ̀lẹ̀ ilẹ̀ yìí yóò fìyà jẹ àwọn tó náwó nínú ikú rẹ̀. Ọmọ Ṣàléwá, mo mọ̀ wípé ẹ̀mí ẹ̀ kò ní sinmi títí wàá fi mú àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ̀.
Àṣẹ! Ọmọ Ṣaléwà! Yé! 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 Yé!
Ah, èmi ni mo pa á. Ó ní láti jẹ́ pé ìpín tí mo fún láti boyún inú rẹ̀ jẹ́, òun ló lágbára jù. Mo fọwọ́ ara mi polólùfẹ́ mi àtọmọ mi.
Olúwa mi, ẹ mú yìí wálẹ̀, ẹ dákun ẹ rọra sọ̀rọ̀.
Ṣó o gbọ́ gbogbo ègún tí bàbá rẹ̀ ṣẹ́ lórí ẹni tó pa á? Ah, tèmi bá mi. Gbogbo ègún ni ó mọ̀ ṣẹ́.
Yéé! Ikú dé!
Olúwa, kí ni kò ní í ṣe? Lọ́rọ̀ bá kankè, ó kanlẹ̀, ó níbì kan àgbékà.
Adétòrò, Adétòrò, wòmí wò, ẹbọ kàǹkà tí kagúnláyà òun lágbè. Tata bá tó ẹbọ yìí tí yóò dùn, tá a ṣe bó ṣe yẹ ká ṣe, tá a lọ rè gbé fọ́dọ̀ èṣù, èṣù láàlú ògiri òkun, ẹbọra tí ń jẹ látọ̀ pa. Òbó ńlẹ́jà wù dẹ̀, òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàrú yóò ń ṣẹ̀jẹ̀, òbó ní mi sunmi kẹrù òbó ní mi onímí sunmi làárọ̀ yóò ń sunkún. Káì, èṣù ò ní ṣe mí, kò ní ṣe ọ. Wòmí wò, ọ yóò lọ tèfètèfè, ọ ní gbúrò rẹ̀ mọ́. Sórí òkú àbí kí ni ẹni ń dà yín láàmú tí òjò fọkànbalẹ̀ o. Ìgbẹ́ làfẹ́wé, oko là á pè ló nǹkan ọbẹ̀, ọ̀tún gbúrò rẹ̀ mọ́. Ẹbí bòkú bá kú, ó yẹ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé ni. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tá à ń yọ àdá lọ. Fọkàn rẹ balẹ̀, mọ́ sẹ̀rù bára rẹ mọ́. Ọgbọ́n mi bó ṣe rí nù. Ṣùgbọ́n o, ó kú nìbọn ró. Sórí ìsìnkú ọ̀run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ńgbà tó papòdà tán ti ń lọ, gbogbo ọmọ tó yẹ kó bí láyé gbogbo ẹ̀ ló kó dání. Ṣùgbọ́n ńgbà tí ń kó wọn lọ, ọ̀kan nú àwọn ọmọ yìí ọjà àjàbọ̀, tí ń túmọ̀ sí pé àǹfààní kan ló kù fún ọ láyé láti fi jẹ́ bàbá ọmọ. Ìmọ̀ràn tèmi ọkàn fún ọ lélẹ́yìí. Sórí ọmọ tó fẹ́ bí, bóyá kọ ni bóyá bo ni èmi ò mọ̀. Ṣùgbọ́n gbàkúgbà tó bá bímọ yìí, dákun, mo fẹ́ kó sọ ọmọ náà dáadáa. Nítorí bọ́mọ yìí bá fi lè kú mọ́ ọ lọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ní. Bẹ́ẹ̀ ni, bọ́ ọ bá gbọ́ pa òjò lọ́kàn, ọ̀tún tí mọ́mọ́ láyé. Ọ̀rọ̀ rẹ̀ ò jù bá ń lọ. Ó ṣe jẹ́ nù, ó kú mọ̀ pé wọn ò ní fẹ̀fọ́ taná fún ọ.
Wọ́n ní kí n tún wá bá ọ jíròrò lórí ọ̀rọ̀ kan. Ohun tó fẹ́ ṣe, ó kùn díẹ̀ káàtó. Pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀, ọ nílò ojú rere àwọn aráàlú. Ohun tó sì fẹ́ rawọ́ lé yìí kò lè fún ọ ní àtìlẹ́yìn wọn. Ọ ní láti wá ọ̀nà àbáyọ mi. Kó rò dáadáa o.
Olúwa mi, nígbà tẹ́ ẹ gbàpò yìí, ẹ mú forí balẹ̀ fẹ́nikẹ́ni. Kì í sì í ṣàánú àwọn aráàlú ló gbé yín débí. Ṣé ẹ rántí pé ẹ mọ ń jẹ lẹ́nu gbogbo ìgbà? Pé kò sẹ́ni tó tó yájú sọ́ba. Ohun tẹ́ ẹ fẹ́ sí yìí kì yóò gbé yín dépò àwọn bàbá yín nìkan, yóò sọ àwọn àrọ́mọdọ́mọ yín dìran ọba. Mọ̀dádé, ààrẹ wọn sì ń bẹ lọ́nà.
Ìpàdé pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì lọ́la.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Mọ̀dádé ni yóò di olórí mi.
Mo ṣe bí a jọ sọ̀rọ̀ yìí.
Àjọsọ lóòótọ́, àmọ́ n ò ní yí ìpinnu mi padà. A ó ṣe ìgbéyàwó ní ọjọ́ 3 sásìkò yìí. Tí ó bá fi di ọ̀sẹ̀ kan lẹ́yìn rẹ̀, ẹ ó dé mi ládé.
Ṣùgbọ́n ẹ bá jẹ́ àṣẹ bí wọ́n ṣe ń ṣe.
Kó lè rí bí ti ń rí.
Wo, ó ṣeun kó gbà lẹ́nu mi. Wo, àwọn ìlànà ètùtù kan àtòrò ilé kan wà tó yẹ ká tẹ̀lé ká sì ṣe. Tá a bá sì ṣe, ó lè ṣègbéyàwó.
Ìdí rẹ̀ gan-an nù tí mo fi ń sọ fún yín kẹ́ ẹ ṣe. Kẹ́ ẹ tètè ṣètùtù tẹ́ fẹ́ ṣe.
Ọ lè ṣe ohun tó fẹ́ ṣe o.
Mo fẹ́ Mọ́dadé. Wọ́n sì di aláṣẹ kejì òòṣà Ọ̀yọ́ ọlé. Mo ò dá lábàá. Mo pa á láṣẹ ni. Mo ti ní sùúrù tó. Mo sì ti ṣetán láti dọba. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, gbẹ̀gẹ́dẹ́ ò gbiná.
Mo ti ń sọ fún yín tipẹ́ pé ká wá ọ̀nà tá a máa fi yọ kúrò. Ṣùgbọ́n gbogbo yín náà lẹ̀ ní ká rò dáadáa. Kí la wá rò dáadáa báyìí? Nígbà tí kò ní ìbẹ̀rù fún àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ wa. Àkọ́kọ́, ó bá Mọdádé lájọṣepọ̀ lójú gbogbo èèyàn.
Ojú wa ló ṣe.
Ìyún ò dára. Àwa wí tán, òun á lóò fẹ́ fi ṣaya báyìí. Àìgbẹ́jọ.
Bóyá àǹfààní tá a dẹ̀ ti ń wá tẹ́lẹ̀ ló yọjú wẹ́rẹ́ báyìí.
Bíi ti bó o.
Bàbá ní ká yanjú rẹ̀ bí ayẹyẹ ìgbéyàwó ṣe ń lọ lọ́wọ́ ńkọ́.
Adétòrò òun lè fẹ́ ọ. Ayé mi ò lè fẹ́ ọ. Ọkọ mi gan ò lè fẹ́ ọ. Kí n tó fẹ́ ọ kí n filẹ̀ sásọ bóra.
Sọ lérò pọ̀ lẹ́nu ọ̀rọ̀ nínú tí ń bẹ ńlẹ̀ yìí. Kò sí. Láti sìn ín lọ, o ò lẹ́tọ̀ọ́ láti sọ ohunkóhun fúnra rẹ̀. Lẹ́yìn kan mọ́ mi láti fọmọnú rẹ̀ lẹ́mìí. Ẹ̀yin méjèèjì, ẹ gbúdọ̀ mọ tẹ̀lé níbikíbi tó máa lọ. Bí bá ń su, kẹ́ mọ́ bá a su. Bí bá ń tọ̀, kẹ́ mọ́ bá a tọ̀. Bí nǹkan bá lè ṣe ọmọ inú rẹ̀, bí nǹkan bá lè ṣe ọmọ mi, tí yóò ta, ẹ̀mí yóò lọ sí i, orí yóò lọ sí i pẹ̀lú.
Ọ̀nà wo la gbà pa ònìyàn tí kò ní le?
Àbí àti pọba léwu pọ̀ ká má wàá sọ̀tọ̀ sinmi ọba.
Àmọ́ ìwọ ló máa ń sọ fún wa lójoojúmọ́, ó ní sùúrù ìmọ̀ ń ṣe òkúta jiná.
Bẹ́ẹ̀ ni, a ò ní sùúrù náà ni. Ṣùgbọ́n àwọn aráàlú ní ń jẹ ìyà rẹ̀. Gbogbo wa la mọ̀ wà ìkà tí Adétòrò ti ń wù nílẹ̀ yìí. Nítorí èyí, a lè fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí rárá.
Òótọ́ ni. Ohun tó wá kù báyìí, ó ní ká pa ẹ̀mí rò pọ̀, ká mọ ọ̀nà tá a gbé gbà.
Bẹ́ẹ̀ ni, a máa pa á pọ̀, ṣùgbọ́n a ó kọ́ búra ná.
Ìbúra bò.
A ó búra nítorí ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé gangan la ṣe ní gbé. A ó búra.
Lọ́wọ́ ajẹ́ bẹ́ẹ̀, Ọ̀ṣọ́run, bó láṣẹ ṣe sí.
Ẹ̀yin mú sí yọnu, ẹ dá yòókù dànù.
Arábìnrin ní láti múra ètò ìgbéyàwó fáyàbá.
Mo fún ọ ní wákàtí kan.
Mo wá láti ràn yín lọ́wọ́ ká lè jíjọ gbáradì fún ayẹyẹ ìgbéyàwó yín.
Adétòrò yóò kọ́kọ́ pa mí ná kí n tó fẹ́.
Èyí ń lè mọ̀ sí kókó. Àwọn Ọ̀yọ́mèsì rán mi sí yín.
Ẹ lọ rèé mú lórí mi wá. Gbà. Mú. Mo ní kó mú. Táǹgùyàn fún ọtọ́ ní tọ́bẹ̀ òṣòro. Ìwọ àti táǹkọ̀ gbọ̀ngbọ̀n láti gbẹ̀mí mi.
Olúwa mi, kò mọ̀ lèmi dáadáa mọ́. Olúwa mi.
Dá lóhùn! Ìwọ àti táǹkọ̀ gbọ̀ngbọ̀n láti gbẹ̀mí mi.
Mo sọ kankan fún ọ, mo lè pa mí nìkan pa mí.
Olúwa mi, ẹ bá ro tọmọ tí ń bẹ́nu rẹ̀.
Ní kété tọmọ inú rẹ̀ bá bòde, ẹ bẹ́rì rẹ̀ sọ́gun. Ayẹyẹ ti parí. Gbogbo yẹn bọ́dẹ̀.
Olúwa mi.
Lọ́ọ̀rẹ́ ewé ni tó gbẹ́mu ọ̀hún fún. Kò bẹ́rì rẹ̀ sọ́gun. Àtẹni tó gbé wá. Àtẹni tó kọ ẹmu ọ̀hún lórí ọ̀pẹ. Bẹ́ẹ̀ ọ ní gbogbo wọn sọ́gun.
Olúwa mi, bá a bá ní béjò ṣe gùn tó láàsì dáná rẹ̀, á tì náà bọ̀lé.
Ọba ni mí. Ọba sì bá lórí ohun gbogbo. Tí ó bá fi dòwúrọ̀ ọ̀la, mo fẹ́ rí orí gbogbo wọn lórí ikọ̀.
Olúwa mi.
Àṣàbí, kí ni ìdí rẹ̀ tó fi pẹ́ tó yìí? Sáà ní jẹun ni.
Ẹ má bínú ọmọọba.
Sọ́ọ̀ lè sọ̀rọ̀ ni.
Ní ọjọ́ sí tí mo sọ fún yín pé kò sóúnjẹ mọ́ nílé, ṣe lẹ wọnú ìgbẹ́ lọ. Ẹ sì fẹ́ síra yín jàǹbá. Torí ẹ̀ ni wọ́n fi sọ fún yín pé kò sí mọ́.
Ṣé wàá tẹ́ ọ lọ́rùn kí ebi ó pa mí ju kí ẹranko ó pa mí lọ? Ojúṣe mi ni láti pèsè fún ìwọ àti ìyá mi. Kì í ṣẹ̀tọ́ rẹ láti dáàbò bò mí. Ó yé ọ.
Ẹ má ṣèyànnà ọmọ ọba, ń lọ wá ohun tá a jẹ wá.
A jọ ń lọ ni.
Irọ́ ọmọọba, ẹ jẹ́ ń sórí lọ, ẹ̀yin ẹ dúró tí olórí ńlé, ń ní pẹ́ dé.
Kí ló dé tó fi ń pariwo mọ́ Àṣàbí? Èmi mo sọ fún wípé kó má sọ nǹkan kan fún ọ.
Kí ni ìdí rẹ̀ tẹ́ fi sọ báwọn? Sí afẹ́fẹ́ lẹ fẹ́ mọ́ fún ọmọ tí ń bẹnu yín jẹ ni.
Sọ ara rẹ o, kó sì mọ bọ́ọ̀sì má bá ìyá rẹ sọ̀rọ̀. Ká pè yín tì nà. Ọba bá mi jí mọ́ rìn sásìkò. Kò sì ní fi wá sílẹ̀ kébi ó pa wá kú. N ò mọ̀ dé gbogbo agídí tó ń ṣe yìí báyìí. Mo sì ti ń sọ fún ọ, n ò fi gbogbo ara gbá ti akọ́dà tó mú wá wọn.
Tí yóò bá ṣe wá ní jàǹbá, yóò ti ṣe tipẹ́. A nílò gbogbo ìrànlọ́wọ́ tá a lè rí gbà.
Kì í ṣe láti ọwọ́ ẹni tó ní ọwọ́ nínú ikú bàbá rẹ̀.
Adétòrò ló pa bàbá mi. Òun ni mo fẹ́ rí bí ojú rẹ̀ yóò ṣe rí nígbà tí n bá kí ọfà mi bọnú ọkàn rẹ̀.
Mo rò pé mo kófìrí ẹnìkan lẹ́yìn mi, ìdí rẹ̀ tí mo fi yí padà nù. Ọmọọba Adédìfẹ́ àti
Ṣe wá sí báyìí, mo rò pé wọ́n sì lóúnjẹ lẹ́ẹ̀bí tán wà wọn.
Ọ̀dẹ́dìran, mo mọ̀, àmọ́ àwọn ò lè fi wọ́n sínú ewu.
Ó dáná, kí wàá ní ṣíṣe báyìí?
A tún gbìyànjú rẹ̀ wò lọ́la. Àmọ́ n tá a ṣe ni, wọ́n múra bí ìwọ, ìwọ sì múra bí èmi.
Bíi ti bó Olúwa mi.
Àṣàbí.
Ẹ káàbọ̀ akọ́dà, wọ́n lọ ṣètò rẹ̀, ẹ ṣeun.
Dàbọ̀. Ẹ kúlẹ̀ wọn bá.
Ọ ṣeun. Rọra o.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ mi, ojúṣe mi ò ń ṣe.
Mo rí wípé o mọ̀ nípa ọdẹ ṣíṣe pọ̀.
Tá a bá yọ ti ṣíṣe sí akọ́dà fún kábíyèsí, ẹ̀ ṣe ọdẹ ṣíṣe mo tún yọ̀ láàyò.
Ta ń kọ́ ọ?
Bàbá mi ni, bàbá mi lọ́kọ mi.
Bàbá rẹ̀.
Àwọn ọba ẹrú ní bàbá, ṣùgbọ́n náà ló jìn. Àwọn baba ńlá yín, àwọn ló wá kó wa lẹ́rú nígbà náà lọ́hùn. Bí n bá rántí dáadáa, wọ́n tó ọmọ ọdún 7 nígbà tó ṣẹlẹ̀.
Àwọn ẹbí rẹ̀ yòókù ńkọ́?
Wọ́n pa àwọn kan nù wọn. Wọ́n pa àwọn kan nù wọn. Wọ́n fi àwọn tó kù, wọ́n fi wọ́n tọrẹ, wọ́n fi wọ́n ṣe ẹ̀bùn fún àwọn ọlọ́lá jùlọ ní ìlú náà gbà náà.
Mo mọ̀ wípé ọ kórìíra àwọn baba ńlá mi fún ohun tó ń ṣe fún àwọn ẹbí rẹ̀. Ṣé nítorí rẹ̀ ni ó sì dalẹ̀ bá mi?
Irọ́, irọ́. Bó ṣe ń ṣe ń gbà náà lọ́hùn-ún. Bó bá jẹ́ àwọn baba ńlá mi lọ́bọ ni, ó ṣeé ṣe kó ṣe jù báwọn lọ. Ṣùgbọ́n bí n ti dalẹ̀ ọkàn mi, bí n bá jà fún olólùfẹ́ mi, wọn lè rò tó wà lọ́kàn mi ńgbà náà lọ́hùn ún sí pé mo fẹ́ dalẹ̀ kábíyèsí. Ìwà ìmọ̀ tara ẹni nìkan, òun náà ló kó mi sí ìyọnu mi. Yóò tẹ́ ń lọ́rùn o, yóò tẹ́ ń lọ́rùn tí ọmọ Wándé mi ó bá sì wà láàyè, ó dà kó wà pẹ̀lú ẹlòmíràn, kó sá ti lálàáfíà, kínú rẹ̀ dùn, kó sá sì wà láàyè, kó sì wà láàyè, yóò tẹ́ ń lọ́rùn. Ẹ jẹ́ n lọ ran Àṣàbí lọ́wọ́. Àṣàbí, bó o ní?
Ń ṣe lọ́wọ́.
Ọ̀dà báwọn, nǹkan náà dáadáa.
Adétòrò!
Ó kì í sọ́ba.
Ìgbà wo ni wọ́n dè mí ládé?
Lẹ́yìn ìgbà tó o bá ti ṣègbéyàwó
Èyí ò ti di ṣíṣe. Kò kúkú séré ìgbéyàwó tó jẹ yún lọ. Oyún mi ń bẹ lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́.
Àkànó!
Olúwa mi.
Wo lọ rèé sọ àwọn Ọ̀yọ́ Mèsì rádaràda òun sí túbú.
Kò lè tó bá òun.
Kétò bẹ́ẹ̀ náà. Kí ni dé?
Olúwa mi, olórí Mọ́dádé ni o.
Ó yá, jẹ́ àlọ́.
Wo lọ rèé bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Wọ́n pa gbọ́mọ́ làwa.
Wọ́n para mi náà.
Kí n tó bí èèwọ̀ tí ń bẹ nínú mi yìí.
Ọ sì padà kú ni. Ṣùgbọ́n kó tó kú, ọ bímọ nú rẹ̀ náà. Ẹ̀dẹ̀!
Olúwa mi.
Abẹ́fẹ́ pàṣẹ ayé ni. Sórí yín burú ni. Mo ní kẹ́ẹ̀dẹ́. Ọ̀ ní fojú kòrùn títí tí fi pa láṣẹ. Ìtọ́ bá wa bí dànù yín, kó yín lóhùn padà.
Kọ́ ọ tó dé adé yìí, a ó ní láti ṣe àwọn ètùtù àti ìrúbọ kan.
Irúbọ òtún ni. Ṣé bá a ṣẹ̀ṣẹ̀ kan tán ni?
Ó àwọn ètùtù yìí wọ́n yàtọ̀tọ̀ síra wọn. Wọn kì í ṣèkan náà o. Sórí tá a ṣe fún ọ ń gbà òun la fẹ́. Sówárì tá a ṣe ní ìsinyìí, sọ̀ ń gbọ́ mi, ìta ṣe ní ìsinyìí, eléyìí la fi ṣe ayẹyẹ ti ìfinijọba rẹ.
Bẹ́ẹ̀ ètùtù tá a fẹ́ ṣe, obìnrin ò gbọ́dọ̀ jáde o, àbí? Obìnrin ò gbọ́dọ̀ jáde tá ò fi ṣe tán. A ó ṣe ìwẹ̀rí fún ọjọ́ 3 gbáko. Lẹ́yìn náà, ó ní láti rìn láti ààfin lọ sí ìgbàlẹ̀ Olúawo níbi tí àwọn Ọ̀yọ́mèsì yóò ti mọ́ ọ dúró dè ọ́.
Orí wo bí ire gbé mi dé, òrìṣà wo bí ire sì mí rè. Orí ló gbé Ọ̀rúnmìlà tó fi dókè Ìgẹ́tì. Orí wo bí ire gbé mi dé, òrìṣà wo bí ire sì mí rè. Orí ló gbé Ògún tó fi dóde Ìrèé. Orí wo bí ire gbé mi dé, orí mi sì mí lọ, òrìṣà sì mí rè. Ibi awíládé yìí o, Adétòrò, ó wá kú ìwọ àtorí rẹ.
Ẹ̀yin méjèèjì ó dùn yá yín. Ẹ̀yin tó kù, ẹ tẹ̀lé mi.
Ẹ̀yin lóye, iṣẹ́ wa ti tán láyìí, ẹ jẹ́ a máa lọ.
Mo ní láti wọ́nà tí ń fi kú láàfin láì jẹ́ kẹ́nìkan kan rí mi.
Yóò dáa kó wá ohun tó mọ̀ sí tó bá ti ń bọ̀ kí lè mọ̀ pé ìwọ ni.
Ó dà, ń súfèé lẹ́ẹ̀mẹ́ta. Àbí kí n kọrin? Kí ni? Dérí ìfẹ́. Bí n bá kọrin ọmọ pé mi ni. Ọkàn mi ò tí ì mọ̀ sí ọmọkùnrin.
N ò tí ì rí ọ láti bí òṣùpá kan. Tí n bá rí ènìyàn kan tí yóò ràn mí lọ́wọ́ láti mọ dáàbò bo ìyá mi, n ó gbà á sọ́dọ̀.
Wọn ò lè bá ọ jiyàn lórí ìrùn.
Ọmọọba, ọmọọba, ẹ dákun, ẹ tètè máa bọ̀. Wọn mọ tí ń sọ lórí, wọn mọ tí ń sọ lórí.
Ìyá mi, ìyá mi, kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń ṣe yín?
Àsìkò ti tó, ọmọ yìí fẹ́ wá.
Ní báyìí báyìí, sásìkò tó náà ni.
Lérí ìfẹ́, ṣé ó sì?
Ìyá mi,
Kò sí nǹkan kan. Àlàáfíà mọ́ wa.
Àlàáfíà bò ó, àlàáfíà bí ti báwo? Ìyá mi.
Àbí mọ́kàn ni?
Ìyá mi rọbí. Ìyá mi, wọ́n ṣe báyìí. Ìyá mi, mo rò pa àṣìráyè ni o.
Ara rẹ̀ balẹ̀. Sàlákọ̀bí. Yóò sì ń tọ́ sí fún ọ.
Kí ni wọ́n ṣe? Ẹ pẹ̀lẹ́.
Akọ̀ó, sọ́n bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni olúwa mi. A ó tún gbogbo agbègbè yìí yẹ̀ wò lẹ́ẹ̀kan sí i. A ó sì rí wípé ààbò tó péye ń bẹ pẹ̀lú.
Ọ̀dà àbáwọn.
Àwọn ẹ̀ṣọ́ yòókù dà? Mo lérò wípé mò ń gbọ́ àwọn ohùn kankan lẹ́ẹ̀kan.
N ò lérò. Kò rọrùn fún ẹnikẹ́ni kó wà nínú ìgbẹ́gi ọ̀gànjọ́ òru. Yàtọ̀ síyun, afẹ́fẹ́ alẹ́ yìí pọ̀ díẹ̀. Ó lè jáwọn ewéko tí ń fetí lura wọn lẹ́ ń fetí gbọ́.
Ó dà, kò burú.
Èmi ò kọ́ ṣàìsùn fúngbà díẹ̀ náà. Ẹ̀yin ẹ lọ rèé sinmi.
Wọ́n dàbí pé nǹkan kan ti ṣẹlẹ̀.
Kí ni ìtumọ̀ èyí, ìyá mi?
Ó dàbí pé ọmọ náà dàdúgbò. Ìkúnlẹ̀ mẹ́rin ni mo ní nígbà tí mo bí mọ́ gbogbo wọn lọ padà. Nígbà tí mo sì ń ṣàbíyamọ.
Ẹ ní pàdánù rẹ̀.
Mo fẹ́ pàdánù ọmọ yìí.
Ẹ ní pàdánù rẹ̀.
Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, lè ṣe kankan mọ́.
Ẹ ní láti gbìyànjú sí i. Ẹ ní láti gbìyànjú sí i.
Ọ̀dà, ẹ jẹ́ lọ pẹ́ ní tó máa ràn wá lọ́wọ́ wá.
Sálàáfíà ni wọ́n wà.
Rárá, a ní láti lọ wá ẹni tí yóò ràn wá lọ́wọ́ wá.
Ìrànlọ́wọ́? Àmọ́ yóò tún yín fò.
Tó bá máa tún wá fò kó tún wá fò. Ọkọ mi ò ní lè gbà tí ohunkóhun báyìí lè ṣẹlẹ̀ sí ìyá mi.
Farabalẹ̀.
Wọ́n sọ fún mi wípé kí n farabalẹ̀. Gbogbo ìdílé mi ti di ẹ̀dùn àrinlẹ̀ nítorí ìwà ìmọ̀tara ẹni nìkan mi. Tí wọn bá gbìmọ̀ pọ̀ pẹ̀lú rẹ láti fi ìgbéyàwó àwa méjèèjì ṣe ohun tí àwọn ìlú méjèèjì yóò fi gbógun ti àwọn Tápà. Wọn bá ti fẹ́ Adétòrò. Ẹbí mi ìbá wà láyé. Èmi ò sì ní mọ̀ ṣe àtìpó nínú rẹ. Ìyá mi ò ní sí nínú ipò yìí.
Farabalẹ̀. Ṣe sùúrù. Ṣe sùúrù.
Ọmọ wa, mi lè ràn yín lọ́wọ́. Mo ti gbẹ̀bí ewúrẹ́, kódà mo ti gbẹ̀bí àgùntàn rí.
Sọ̀rọ̀ orí dágùntàn ni. Ẹ̀fín ni pé ní ẹ̀fìn yẹn pé yẹn tí mara kó sán bá tẹ̀wọ́ lù. Sánjẹ́ wúrẹ́ ni.
Ẹ má bínú.
Sa gbogbo ipá rẹ fún ìyá mi. Kò sì rí dájú wípé àwọn méjèèjì wà láyé.
Ǹgbọ́, lórí ìfẹ́, ohun tó fẹ́ ṣe yóò tán ná.
Kò sí ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tó tọ́.
Ẹrú lásán lásán sí orí ní olórí, à ń bèlè tà sí ẹrú ọkùnrin.
Tí n bá rí ọ̀nà àbáyọ tí mo lè fi gba ìyá mi àti àbúrò mi là, kò sí bí ohun náà ṣe lè rújú tó, n ó ṣe.
Fásọ̀run, kí ló ń ṣe ní àyìn?
Mo ní kí n wá wo àlàáfíà rẹ náà.
Ó mọ̀ pé lérí ibú ara rẹ̀, ò ń fi ọgbọgbọ́n dá ayẹyẹ ìfinijoyè mi dúró. Ó sì fi ìdí ọ̀rọ̀ tí Àkànó sọ múlẹ̀ pé kí n mọ́ gbọ́kàn lé ọ.
Èmi ti mọ̀ pé yóò ṣòro fún alákọ̀rí bíi tiẹ̀ láti fi ọ̀rọ̀ yìí ṣe òkú òru.
Fara rẹ balẹ̀, Àkànó nìkan náà ló mọ̀ nípa rẹ̀.